Àwọn ọmọ Yorùbá kan wọ́n ti ń sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ lu ọlọ́lá jùlọ olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti ọlọ́lá jùlọ olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Olúwaṣèyí Abíọ́dún Mákindé, wípé àwọn méjèèjì wọn ò mà ṣe dáa, ó yẹ kí wọ́n ti ṣàbẹ̀wò sí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ níbẹ̀, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ wípé ìwà tí àwọn méjèèjì hù bí ìwà àìbìkítà ni, nítorí pé kò sí nǹkan tí ó lè àwíjàre tàbí nǹkan tán lè sọ tí kò jẹ́ káwọn tí ì ṣàbẹ̀wò síbi ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ rántí wípé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù karùn-ún ọdún yìí, the 15th of May 2026, ìní ariwo ìbànújẹ́, ariwo ẹkún àti ìpayín kékeré ló máa jáde láti ìlú Ògbómọ̀ṣọ́. Abúlé kan tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń pè ní Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀ àti Yáwọ́ta níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ariwo ìbànújẹ́, ẹkún àti ìpayín kékeré máa ti jáde. Àwọn Fúlàní afẹ̀míṣòfò tó ń da Nàìjíríà láàmú lásìkò yìí, èyí tíjọba fún lórúkọ báńdíìtì, àwọn ló máa ya wọ ìlú Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀ àti Yáwọ́ta lójúmọmọ ní nǹkan bíi aago 9 sí aago 9:30 òwúrọ̀ ni wọ́n ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Yáwọ́ta àti Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀, ìyún iléèwé tó ń pè ní Baptist Nursery and Primary School tó wà ní ìlú Yáwọ́ta, iléèwé Community Grammar School tó wà ní ìlú Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀ àti iléèwé Early Primary School tó wà ní ìlú Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀, tó sì jẹ́ pé níṣe ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ gbé. Bẹ́ẹ̀ ni wọn ò ṣàìpa olùkọ́ kan, Joy Adéṣíyàn, àti ọlọ́kadà kan tó rìn àrìn fẹsẹ̀ síbẹ̀ pẹ̀lú akẹ́kọ̀ọ́ kan, kó tó wá di pé ńgbà tán kó àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ dénú igbó, wọ́n dúńbú ọ̀kan lára àwọn olùkọ́ tó ń jẹ́ Michael Oyedokun, wọ́n dúńbú ẹ̀ bí ewúrẹ́, wọ́n sì gbé fídíò ìṣẹ̀lẹ̀ náà, wọ́n gbé sí orí ẹ̀rọ ayélujára, èyí tó fa ariwo ńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn èèyàn faraya gidigidi pé bí irú nǹkan báyìí bá fi ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ilẹ̀ Yorùbá wa ń bí, ewu ti wà lóko lóńgẹ́ lóńgẹ́ fún rẹ̀, ewu sì ni. Ṣùgbọ́n bí ariwo ṣe wá pọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí tó dásìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí ní òpin ọ̀sẹ̀ tí a wà nú èyí tí wọ́n ti rí àwọn tó wà lákàtà àwọn ajínigbé náà gbà sílẹ̀, níṣe ni gómìnà Ṣèyí Mákindé ò tí ì dé ìlú Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀ o. Bẹ́ẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tóun náà wà ní ìlú Èkó lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, òun náà ò tí ì débẹ̀ o, yàtọ̀ sí ọ̀gá àgbà ọlọ́pàá tó ṣàbẹ̀wò síbẹ̀. Níṣe sì ni ọ̀rọ̀ yìí ń bí àwọn èèyàn nínú pé bí Tinubu ò bá tiẹ̀ lè lọ, ó yẹ kó tiẹ̀ rán bíi mínísítà tàbí igbákejì ẹ̀ lọ síbẹ̀ láti bá àwọn èèyàn kẹ́dùn, láti lọ wo ohun tó ń ṣẹlẹ̀, tó sì ní ọ̀ranyàn ló jẹ́ fún Mákindé ń tiẹ̀ láti lọ, tí ò ṣe kó yẹ kó ran igbákejì ẹ̀. Ṣùgbọ́n o, àwọn olólùfẹ́ Tinubu àti Mákindé ń sọ pé àwọn tó ń sọ bí òun mọ nǹkan kan, wọn mọ̀ bí ìjọba ṣe ń ṣiṣẹ́. Wọn ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti kìlọ̀ fún wọn pé wọn gbọ́dọ̀ lọ, ó léwu fún wọn láti ṣàbẹ̀wò lásìkò yìí. Ṣùgbọ́n táwọn aráàlú ń fún wọn lésì pé ọ̀rọ̀ kọ̀rọ̀ ni. Wọ́n ní kíni káwọn tó ń gbénú ìlú náà lọ́wọ́ báyìí kí wọ́n ṣe nígbà tán bá ní ó léwu fún ààrẹ àti Mákindé tán kó sójà àti ọ̀pọ̀ sójà àtọlọ́pàá rìn, ó léwu fún wọn. Wọn láwọn aráàlú tó wá ń gbébẹ̀ ńkọ́? Wọn ní kò sáwíjàre lẹ́nu wọn, ó sì yẹ kí wọ́n ti dé ìlú Ahoro Ẹ̀ṣẹ̀lẹ̀ láti lọ́ọ́ fojú ara wọn rí nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí adarí.